Hello. À ń fi àsìkò yìí fi ìjókòó yìí, à ń fi ń kéde fún gbogbo ẹni tó bá jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ ọmọ ọkọ ìlú Ògbómọ̀ṣọ́, tó sì ní àníyàn dáadáa lọ́kàn ara rẹ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́ nílé lóko àti ní ẹ̀yìn odi. À ń fi ń rọ̀ wá, à sì fi ń bẹ̀ wá ní pé ká jẹ́ kí ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ kó jẹ́ pé ní kó kọ́kọ́ múmú ní igbá àyà wa. Tí ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ bá múmú ní igbá àyà wa, tí a bá gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, kò sí nǹkan kan sí méjì tí a ó ṣe ju pé kí a ṣe ìwádìí. Èyí tó bá jẹ́ òdodo nínú rẹ̀, òun ni a ó gbá mú láti pé a ó lò. À ń fi àsìkò yìí fi ìwé ìpèpè àbí pé à ń gẹ́gẹ́ bí ó ṣá mi lọ́gbẹ́ ní Yorùbá wípé à ń fi eléyìí fi invite each and every one of us, gbogbo wa tá bá jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. A wà lọ́nà jíjìn ni, a wà nítòsí ni. Tá bá ní ohun tá fẹ́ sọ àbí tá fẹ́ ṣe lórí pé kí ìlú Ògbómọ̀ṣọ́ kó ó lè bá dàgbà, ẹ kàn sí wa. Àwọn tó bá yẹ kí a sọ fún, a ó gbìyànjú láti sọ fún wọn. It will fall down to it. Àwọn ibi tó bá yẹ ká ṣe fídíò rẹ̀ ká fi show ayé kí ayé ó rí, a ó rí. I need the development fún ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn local government chairmen wa pátápátá tí a ní, kí wọ́n ṣetán láti fẹ́ gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lálejò láti pé kán lè bá mọ̀ sọ ohun tí wọ́n ti ṣe àbí tán fẹ́ ṣe àbí tán sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún ìlú àti irú ìrànlọ́wọ́ tí wọ́n bá ń wá. Yálà láàárín àwọn aráàlú ni àbí láàárín ìjọba ní bá ti ń wá. Tí irú báyẹn bá ti ń wá, ìdàgbàsókè yóò mọ̀ wá láàárín wa, ọ̀rọ̀ ara wa yóò mọ̀ yé ara wa. Mo lọ rí ṣe irun mi ní àìpẹ́ yìí ní ibi tí mo ti máa ń ṣe irun. Mo bá bá àwọn ọmọ tí wọ́n mu igbó. Àwọn ọmọ tí mo rí tí wọ́n mu igbó yìí, mo fi Ọlọ́run bá búra fún yín pé èyí tí ọjọ́ orí rẹ̀ tí ó pọ̀ jù láàárín àwọn ọmọ yẹn nínú ọmọ ọdún 18, gbogbo wọn àwọn ọmọ ọdún 13, 14, 15 ni. Mo bá wọn níbi tí wọ́n gbé tí mu igbó. Kíní yìí bà mí nínú jẹ́ gidigidi gan. Ni mo ti ṣe rí pé òbí náà ló bí àwọn ọmọ yìí. Mo wá ń fọgbọ́n wádìí lọ́dọ̀ wọn wípé, lọ́dọ̀ ọ̀kọ̀ọ̀kan nínú wọn wípé ṣé ìlú ibòmíì ni wọ́n ti kó yín wá? Wọ́n ní kì í ṣe ìlú ibòmíì ni wọ́n ti kó àwọn wá. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Òmíì wọ́n ń dákọ ilé bàbá wọn. Ọmọ ilé báyìí lèmi. Ah, bàbá, ọmọ ilé báyìí ni mí, ọmọ kìíní báyìí ni mí, kìíní kankan kálukú ń dákọ rẹ̀, but life àwọn ọmọ yìí ó ti bọ́ síbi tí kò gbé ti dà. Báwo la ṣe fẹ́ ṣe? Báwo lèmi pẹ̀lú yín la ṣe fẹ́ ṣe láti pé ká jọ ka gbogbo irú nonsense kúrò nílẹ̀, láti pé kó jẹ́ pé gbogbo irú àwọn ọmọ yìí nísìnyí wọ́n sì ju nǹkan bí àwọn mẹ́fà, bí méje, bí mẹ́jọ lọ níbi tí wọ́n gbé tí wọn tó bá tiẹ̀ pọ̀ pátápátá láàárín ibi tí wọ́n gbé tí rí wọn yẹn, wọ́n lè mọ́ ju 10 lọ. Kí ló fà tó jẹ́ pé a ò lè wọ́nà bá ṣe kó wọn mọ́ra tá a fi fún wọn ní àwọn little little orientations? Nǹkan kéékèèké làwọn ọmọ yìí need láti pé kó tó di pé wọ́n sọnù. Ó ṣeé ṣe ká lè attach wọn mọ́ one or two or three local governments yìí pé lágbájá, ìwọ ni kó mọ train eléyìí, ẹ̀yin náà mọ train eléyìí, ẹ̀yin náà mọ train eléyìí, ẹ̀yin náà mọ train eléyìí. Kì í ṣe wípé gbogbo nǹkan náà ní tòótọ́ owó ní gbogbo nǹkan, but iṣẹ́ ọwọ́ ń bẹ tá a lè kó gbogbo àwọn ọmọ yìí sí, tá a sì mọ̀ pé látọ̀dọ̀ local government ló ti wá sáyé. Local government fún ọmọ yìí níṣẹ́, àwọn náà ní kó lọ rí mọ kọ́ṣẹ́ carpentry. Nígbà tó parí iṣẹ́ carpentry rẹ̀, àwọn ló ní kó wá mọ ṣiṣẹ́ níbi báyìí, kó náà kó fi dèèyàn. Kódà kó bá ṣe pé ẹ bá go into agreement pẹ̀lú àwọn òbí rẹ̀ ní pé ìtọ́mọ yìí fẹ́ kọ́ yóò ná wa ní owó 10,000 ní ó ná wa, àwa ìjọba àwa ó gbé 8,000, ẹ̀yin òbí ẹ lọ mọ ṣiṣẹ́ 2,000 yòókù, torí pé kí àwọn ọmọ yìí ó lè bá dá. Tí a bá fi àwọn ọmọ yìí lẹ̀ kán máa wà nínú society wa bọ́n ṣe ń lọ yìí láti pé kán sì ń bá a lọ, tá a wá sọ pé à ń rán àwọn ọmọ títí wa lọ sí ìlú òkèèrè àbí nǹkan kan táwọn, ẹ má jẹ́ ká purọ́ tàn wá jẹ, ẹ má jẹ́ ká parọ́ tàn ra wa jẹ. Ó lè ṣeé ṣe pé ọmọ inú ìdílé kan tó ti di òun, tó ti di tí gbogbo ayé tí wọ́n á nífẹ̀ẹ́ pé ó ti dèèyàn ńlá, kó jẹ́ pé ọ̀kan nínú àwọn ọmọ tó jẹ́ ọmọ inú ilé wọn ní ó padà pàdánù fún inú níbí ni. Lágbájá mo jù lọ, àwọn ọmọ inú ilé kan náà ni wa, bàbá rẹ̀ máa ń pera rẹ̀ ní nǹkan, kí ló ṣe fà wá? So tọmọ rẹ̀ náà bá lọ, kò tí ì burú jù, òun ní mind, torí pé kí ni wọn ò ní ní àwọn ò gbogbo nǹkan tí wọ́n mú yẹn kò jẹ́ ká fẹ́ lè ní àánú anybody sínú. Kò sí àánú lójú wọn, ó ti ń bẹ̀rẹ̀ bọ̀ nìyẹn. I don't know if màá dẹ̀ really appreciate it tí àwọn bíi local government chairman yẹn tí wọ́n bá lè make iṣẹ́ lé lórí, Kán set up committee lé lórí láti pé gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ tán mú kú mú yẹn, kì í ṣe pé ká nà wọ́n lẹ́gba, kì í ṣe pé ká fìyà jẹ wọ́n, àbí kì í ṣe kíní gan. Báwo la ṣe lè fún wọn ní orientation? Báwo la ṣe lè kó wọn mọ́ra? Tá a bá kó wọn mọ́ra láti wọn kẹ́ pé kì í sọmọ mi, kì í sọmọ mi, wàláhì, tó bá délẹ̀ tán, yóò kà àwọn ọmọ tá a bí fúnra ara wa. Àwa nílé nǹkan tá a fẹ́ ṣe lórí rẹ̀. Ọ̀nà méjì nínú òfin jẹ́ kí n lè rí nǹkan tí mo lè ṣe. Ayé ti lu jára wọn, wàláhì. Nínú ìmọ̀ràn tẹ́ bá lè mọ fún wa láti ìlú òkèèrè, táwọn náà bá ń gbọ́, á mọ̀ sọ fáwọn èèyàn wa. Èyí tẹ́ bá lè fi ránṣẹ́ sí wa nínú fídíò, lè fi ránṣẹ́ sí nínú, á ṣe documentary lórí rẹ̀, á mọ̀ fi hàn àwọn èèyàn wa, wọ́n mọ̀ wò ó. Kì í ṣe gbogbo ìgbà náà la mọ̀ bó sórí YouTube, tá mọ̀ búra wa, tá bó sórí online, tá mọ̀ ṣe àwọn iṣẹ́ wà nílẹ̀ ń dẹ́ pé ó lè jẹ́ aburú fúnra. Gbogbo àwọn tẹ́lẹ̀ tán bú àwọn èèyàn káàkiri lórí kíni ẹ̀, wọn ò ní orientation tó ní. Tó tẹ́ bá rí wọn, tó bá yẹ kó mọ̀ míì tó bá ní orientation tó ní, nígbà tó bá rí pé nǹkan kan ṣẹlẹ̀, kó tó dangle irú rẹ̀, yóò kọ́kọ́ wádìí rẹ̀ wò pé báwo ni kíní ìṣeré kó tó pé òun náà jáde sínú kíní yìí tó fi jẹ́ pẹ̀tẹ́. Mo bẹ̀ wá ní lórúkọ Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin local government chairman wa fún ní Ògbómọ̀ṣọ́, ní Ògbómọ̀ṣọ́ land as a whole, this is a challenge to each and every one of you. Ẹ má wò ó lọ́rọ̀ títẹ̀sìn, ẹ má wò ó ní ọ̀rọ̀ igun ibì kan. Tí ẹni tó bá wà ní east tó bá ní nǹkan tó bá lè ṣe fẹ́ni tó wà ní north tàbí ẹni tó wà ní south, tá a bá ti ṣe, kò tí ì burú jù. Torí tẹ bá kọ́, tá bá lé wọn kúrò ní north, wọ́n bọ̀ wá sí east. Tá bá dé east, tá bá lé wọn, wọ́n lọ sí south. Wọ́n ṣe máa lọ́kùn yẹn. Wọ́n bá ti ń lọ bẹ́ẹ̀ ni wọ́n máa dàgbà sí, bẹ́ẹ̀ ni wọ́n máa ní ẹ̀kọ́ lórí àwọn environment yẹn. Gbogbo environment yẹn tó ti ní ẹ̀kọ́ kan tó pẹ́ lé wọn, tá bá fẹ́ kógun wá, wọ́n wà kógun bá yín gẹ́gẹ́ bí environment yẹn bá ti ṣe rí. À mo mọ ilé lágbájá náà, báyìí ni ẹ lè gbà wálé, báyìí ni ẹ lè gbà wọlé. But tó bá jẹ́ pé gbogbo wa bá lè jọ pawọ́ pọ̀, all this local government within Ògbómọ̀ṣọ́ land, tá a bá ti lè ṣe, that is the first stage of security tá a lè ṣe fúnra wa. Nígbà tá a bá ti lè mọ̀, a ti ní database lórí gbogbo irú àwọn ọmọ báyìí. Ọmọ lágbájá ni, ọmọ làkàṣègbè ni, ọmọ tàmọ̀dó ni. Wọ́n sọ pé wọ́n condemn àwọn mélòó kan pé kán lọ rí pa wọ́n ní nípa Ọ̀fà crisis àbí bó ni wọ́n ṣe wí, robbery tí wọ́n ṣe. Ẹ wo náà, àwọn ìyá àti bàbá ló bí àwọn yẹn náà. Ẹ wo bọ́n ṣe dàgbà tó. Ẹlòmíì bẹnu wọn tó pé díẹ̀ lèmi gan náà fi jù lọ lọ́jọ́ orí. Ó ti dàgbà sínú iṣẹ́ ẹbí, ó dàgbà sínú rẹ̀ bẹ́ẹ̀, àti pé wọ́n fẹ́ yọ kúrò, ó ti fẹ́ ṣòro. Ẹ dákun, let's catch them young. One of the program tí mi náà tó fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run máa fi kún àwọn programs wa ni catch them young. Láti ìgbà tán ti wà ní kékeré yẹn, ẹ jẹ́ ká mú wọn, ká kó wọn mọ́ra. Tá a bá mú wọn, tá a bá kó wọn mọ́ra, ó dá èmi lójú, ó sì dá mi lójú wípé yóò so èso rere fún wa, jẹ́ pé a ó padà jẹ àǹfààní rẹ̀. Gbogbo àwọn tẹ́lẹ̀ tán mú gbó tán ṣe kí ní ẹ̀kọ́ kan náà ní gbó mímu, ibì kan náà pé ti kọ́ nígbà tó kọ́ lójú kọ́ máa lò bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bá kọ́ ní èdè tí ó fi wúlò fún náà ni, bí òṣèlú tí ó fi wúlò fún náà nìyẹn. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká gbìyànjú ká wá bá ti ṣẹ̀ṣẹ̀ láti pé gbogbo àwọn nǹkan tó lè ba ìlú jẹ́, tó lè cause problem fún wa nínú ìlú, tó lè cause àwọn nuisance fún wa nínú ìlú, tó lè borúkọ ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ẹ jẹ́ ká make sure pé a ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ kéékèèké tí wọn ò ní ẹnì kankan tó lè ṣèrànlọ́wọ́ fún wọn yìí. Wọn ò ní ní adẹ̀ ti ń tolerate ẹ̀. Tá a máa ń tolerate ẹ̀, tí ó bá ilé lọ rí pollute burúkú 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 lílo Ògbómọ̀ṣọ́, yóò ju ti kó lọ o. Àwọn Èkó rí ibi fara mọ́ o, tó ń tó sọ pé they are in an industrialized state. Àwọn nílé iṣẹ́ wọn ní gbogbo ẹ̀, wọ́n ní kínní. Tá bá mú gbó lọ lónìí, wọ́n lè gbẹ́rù lọ́la, tó bá dọ̀tún la, wọ́n lè ti bá ẹrù, tó bá di kínní kan, wọ́n lè ṣe kínní. But industry mélòó ló wà l'Ógbómọ̀ṣọ́? Nígbà tó bá fẹ́ mu, tó fẹ́ mu lónìí, tí kò bá sí, wọ́n bá fẹ́ mọ já pọ́s, kí wọ́n fẹ́ ṣe? Àwọn cell wa yóò padà lọ rí mọ́ kún ni. Correction center, wọn kàn mọ́ kó wọn kálẹ̀ káàkiri. Tá bá lọ síbẹ̀, wọ́n tún lọ rí kọ́ ẹ̀kọ́ mi tó burú jù báyẹn lọ ni. Nígbà tó ń bá tún padà dé báyìí, agbára ó tún kó agbára fún wọn. Ẹ dákun tó Ọlọ́run, let's catch them young. Let's bring out a program of let's catch them young. Àwọn tá a bá ti rí tó bá jẹ́ pé àwọn ọmọ kéékèèké tó ń ṣe dáa nígboro, ẹ jẹ́ ká mú wọn. Tá a bá ti wá mú wọn, ká mú ká mọ ọmọ bí tá a bá fẹ́ fi wọ́n sí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn òbí wọn. Ẹ jẹ́ ká wọnú ilé tán gbé ti jáde. Ẹ jẹ́ ká kí wọn nílọ, ká kí wọn, ká kí wọn kalẹ̀. Ok, jẹ́ kọ́ ọmọ yẹn ọmọ lọ léèwé báyìí, ẹ jẹ́ kọ́ ọmọ yẹn ọmọ lọ léèwé. A sì mọ àwọn nǹkan tí wọ́n mọ monitor rẹ̀. It's better than ká jókòó pé a jókòó ti ara wa. As a councillor, ó ní PA tiẹ̀ lọ́dọ̀. As a chairman, ó láwọn PA tiẹ̀ lọ́dọ̀. Gbogbo àwọn PA yẹn, ó jẹ́ pé tòun nìkan ni wọ́n ṣe PA fún ìlú. Tá bá ní gbogbo àwọn PA yẹn tó yẹ gbogbo wọn náà jáde tán rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgboro, tán sì ń padà wálé, tán wọ́n sọ fún wa, tá bá adjust, we will grow better. We will really grow better. Reason ni pé àwọn èèyàn wa náà fúnra ara wa náà fẹ́ invest. Ògbómọ̀ṣọ́ ti yẹ kó develop jù báyìí lọ. Ó ti yẹ kó develop jù báyìí lọ. When we are talking of city, ó yẹ ká lè ṣe nǹkan tó Ògbómọ̀ṣọ́ náà tó fi wá di city, because we are still under a name I don't really want to mention it.
Tó pé yóò jẹ́ bànújẹ́ ọkàn fún mi tí mo bá mention rẹ̀. Mo bá mention rẹ̀ fẹ́lómi tó bá sọ níbi tí mo bá wà, ó lè fa ìbínú fún mi láàrin onítọ̀hún níbi tí mo nífẹ̀ẹ́ ìlú mi dé. So it will be very wrong of me ká pé nǹkan tí mi ò ní fẹ́ kán pé ìlú mi kó pé láti ẹnu mi ló ti jáde. Ẹ jẹ́ ká gbìyànjú láti pé gbogbo àwọn nuisance, ká rí pé a kó gbogbo àwọn, ká rí pé a ká wọn kúrò nílẹ̀. Àwọn miscreants yẹn tá a nílẹ̀, ẹ jẹ́ ká kó wọn. Tá a bá kó wọn kúrò nílẹ̀, ẹ jẹ́ ká adjust wọn. Lágbájá lọ kọ́ṣẹ́ báyìí, lágbájá lọ sílé kí ó báyìí, lágbájá lọ seminary báyìí. Ká bá tí èyí tó bá jẹ́ Christian lọ síbi, èyí tó bá jẹ́ Mùsùlùmí tẹ́lẹ̀ síbi. Tá a bá ṣe, we will grow more better. Àfáà tó ní ọmọ nínú ilé kí ó tó pọ̀, ọmọ 10 ló ní nínú ilé kí ó rẹ̀. Tá a bá bẹ̀, tá a bá fún lẹ́yọ̀ kan pé kọ́ mọ́ ọkọ ní kí ó, èyí ṣe ẹyọ kan ní ọ̀sán pé kọ́ mọ̀ ní láárí. Kì í ṣe àwọn tó ní gbogbo school ní ńláńlá tán tóbi l'Ógbómọ̀ṣọ́ ní ìsìn, tó yẹ pé wọ́n ń gba owó lórí àwọn ọmọ school tó yẹ pé wọ́n tó nǹkan bí 300, 400. Tá a bá bẹ̀ pé kó help wa lórí àwọn méjì tí wọ́n fi parí primary school lọ́dọ̀ wọn, kì í ṣe pé ìyẹn ní ó sọ pé kó mọ̀ ga débi tó bá fẹ́ ga. At the end of the day, a ó dẹ̀ mọ̀ rí a very wonderful product láàrin ara wa tá a mọ̀ kó jáde. So kí ni nǹkan tá a fẹ́ ṣe ní ìsìn ju wípé ká make sure we come together, all the local governments tó wà lórí Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣiṣẹ́ tọ́ báwo la ṣe lè touch life àwọn ọmọ kéékèèké tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ lọ rí wo ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin tó tẹ́ rí náà, ẹ náà rí ka àwọn obìnrin míì tó jẹ́ pé àwọn opó ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn opó yìí ní ìsìn, wọ́n tún ti dákún wàhálà kún wàhálà fún wọn. Lọ́nà wo? Ọjà tí wọ́n ń tà kò tó nǹkan, wọ́n lọ rí gba lápò níbi tí wọ́n ti ní lápapọ̀ náà lọ rí tì wọ́n mọ́nú toilet náà, fìyà jẹ wọ́n. I was sitting somewhere pẹ̀lú àwọn èèyàn wa níjọ́ kan, ìyá kan bá wá bá mi, ó wá bá wa níbi tá a gbé jókòó. Ìyá yẹn bú sẹ́kún. "Ẹ dákun tó Ọlọ́run, ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi. Ebi ò pa mí, ebi ń pa mí nítòótọ́, àmọ́ kì í ṣe tọ̀rọ̀ ebi kọ́ ló wá bá yín. Gbogbo nǹkan tí mo ní ni kò sí mọ́. Owó lápò ni mo gbà, ń ló kó bá mi báyìí, ló ń dà mí láàmú báyìí nísìnyí. Kódà ẹ wo ọwọ́ mi, ẹ rí ni mo wọ́nà bí mo ṣe fẹ́ dá padà ní àì dá padà gan, wọ́n tún lékún lékún ni, ó sì ń kó àìsàn sí mi lára." Àánú ìyá yẹn ṣe wá gidi gan. Unfortunately, ó ti lọ tán, ó ti lọ tán kí a tó dó ó ní ₦2, ₦3, ₦4, ₦5, ₦6 béèrè àkójọ níjọ́ náà tá a fi hàn. Ó ti lọ tán kí ìrònú yẹn tó padà wá bá gbogbo wa pé a ò bá sit ìyá yẹn kalẹ̀ ní ká bi léèrè pé èèlò ni owó lápò tó jẹ, ká wá wo bó la ṣe lè bá a sọ. Bó jẹ́ pé láàrin wa bá ṣe jókòó náà la fẹ́ raise ni. Tó bá jẹ́ pé àìsàn pé tó lọ́kọ̀ padà, tó bá di jọba ẹ̀, ká wá àwọn tá a sọ fún wa pé kán ràn wá lọ́wọ́ láti pé kán sanwó lápò rẹ̀. Èèyàn kan nìyẹn láàrí ẹni tó yẹ pé kò lè fi ó kó fi tìjú kárùn nìyẹn ló jáde, ló wá sọ pé n tóun pass through ni. A lot is there on ground. Mo cite example kan pẹ̀lú ẹnìkan níjọ́ kan, and it has to do with somebody who is very, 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 very close to me. A jọ wà pẹ̀lú rẹ̀ ní nígbà tó fi wà ní Èkó ni. Kí ni nǹkan tí mo fẹ́ wí pẹ̀lú bọ́bọ́ yìí nísìn nínú àránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́lọ́wọ́ mo ṣe wà yìí nísìn, ó wà l'Amẹ́ríkà. Ládùúgbò tí mo ti kọ́kọ́ dé, àwọn ọmọ yẹn máa ń mú gbó kálẹ̀ ká kí wọ́n máa ṣe kí ni, but they give me that respect. Wọ́n máa fún mi regard yẹn. So ọkàn ìdíjọ́ kan ni mo kàn wó ni, torí pé mo ti ṣerú rẹ̀ rí nígbà tí mo wà ní North, nígbà tí mo wà ní Jos. Bẹ́ẹ̀ ni mo rọ́ ọmọ kan tó yẹ pé ó ń jalè káàkiri ni. Èmi ni mo, Ọlọ́run ọba ló ràn mí lọ láti rehabilitate ọwọ́ yẹn. I took him to my house. I give him my big size TV. Mo kó gbogbo àwọn fídíò tó wà nínú ilé mi, mo kó fún un. Wá lọ rí mọ show film. Gbogbo èyí tó bá pa fún mi náà ló pa fún mi. I don't check back. Before you know it, bọ̀bọ́ yìí kọ́lé tiẹ̀ méjì. Before you know it, ó ní mọ́tò méjì. Before you know it, ó níyàwó méjì. Life is going on smoothly for him. Along the line, I have some little challenges. Ìgbà tí mo ní challenges yẹn, àwọn èèyàn máa sọ fún mi pé, "No, ọmọ yìí ló kó ẹ lówó jẹ ló." No, no, no. But instead, ibi tó kù díẹ̀ káàtó fún un, mo tún bá monitor rẹ̀ ebi. But so unfortunate, Ọlọ́run ò pé kí bọ́bọ́ yẹn kó dúró jẹ́. Ìgbà tí bọ́bọ́ yìí ti kú, ìjọ tí bọ́bọ́ yìí ní accident pẹ̀lú mọ́tò rẹ̀, níbi tó ti ní accident náà ni wọ́n ti pè mí. Wọ́n ṣe ń pè mí ní pé lágbájá ó mọ̀ ti kú, ó mọ̀ ní accident báyìí báyìí báyìí, ó sì kú. Àti wà láyé fóònù nígbà náà. Ha! Mo wà ní mọ́sálásí Èjìdé, mo ń ṣe itikaf lọ́wọ́ ni. Ni wọ́n pè mí ní ọmọ yìí l'accident, ó sì ti kú báyìí báyìí. Ah! Mo ó kú kẹ̀. I have to pick my phone. Ẹ pẹ̀lẹ́. Omi bẹ̀rẹ̀ sí máa bọ́ lójú mi. Nígbà tí wọ́n gbé tán gbé débi, ó kú ní Mangu. Wọ́n gbé lọ sí kúkú láti lọ sí. Nígbà tí wọ́n wẹ̀ tán, wọ́n wẹ̀ tán, wọ́n tún sọ fún mi pé wọ́n ti wẹ̀ tán. Wọ́n tún gbé sínú kíní tí wọ́n fi gbé lọ síbi tí wọ́n gbé lọ sí. Wọ́n tún sọ fún mi. Wọ́n débẹ̀, wọ́n gbẹ́lẹ̀ tán, wọ́n sọ fún mi. Nígbà tí wọ́n bù mọ́lẹ̀, wọ́n kírun sí la. Gbogbo ohun tí wọ́n ń ṣe lórí ọmọ yẹn ni wọ́n ń pè mí, ni wọ́n sọ fún mi. Kí ló bí báyẹn?
Because àwọn tá a jọ wà ní environment yẹn, wọ́n rí nǹkan tí mo ṣe, tí mo kópa nínú ìgbésí ayé ọmọkùnrin yìí. Òun gan náà kó tó jáde láyé, he said it proudly, he was proud of me láàrin àwọn Yorùbá, láàrin ìjà ọlẹ́yìn Yorùbá tẹ́ wà lọ́jọ́ ẹ̀ máa bọ̀, tẹ́ ń bá ń wá Yorùbá gidi, tẹ́ bá ti rọ́kùnrin yẹn, ti rí Yorùbá gidi. Nítorí mo kọ́ nǹkan kan lára rẹ̀ tó yẹ kí n fẹ́ mọ fẹ́ràn àwọn Yorùbá, torí pé orí mi kò mọ̀ ìyá, kò mọ̀ bàbá mi. Mo máa jalè káàkiri, mo máa pickpocket ní he now call me. Wàláhì, wàláhì, Àdó là ń pè ọmọkùnrin yẹn, Àdó ìlà ń pè ọmọkùnrin yẹn. Ọlọ́run ní kò di èèyàn, kì í sòun nìkan. Àwọn ọmọ Yorùbá wa náà, mo tún kó wọn, mo co-opt wọn sábẹ́ Àdó yẹn, wọ́n dẹ̀ fi jọ ń ṣiṣẹ́, mo dẹ̀ ń san salary fún wọn nígbà mo fi ń ṣòfò. Àwọn tí èmi pẹ̀lú wọn jọ lògbà nígbà náà, wọ́n sì ń bẹ láyé dìsìn. Nínú wọn ní Alhaji Kasali Karim, ọ̀rẹ́ Barrister. Very big projector tí wọ́n ń lò nínú ilé wọn, èmi ni mo rà lọ́wọ́ wọn. Projector yẹn, àwa mẹ́ta la ní Nàìjíríà nígbà náà: èmi, Ọba Oyèkán àti former minister of Federal Capital, Ramalan Abubakar. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ta ni nìyẹn. Kí ló fà á tí mi fi ní? Alhaji Kasali ló ra mẹ́tẹ̀ẹ̀ta wá. Wọ́n rà kan fọ́ba Èkó, wọ́n rà kan fún Rilwan Abubakar when he was the DG ní Federal Capital, and ọba Èkó Oyèkán. Wọ́n rà wá torí pé ká fi bribe wọn, pé torí pé kí company wọn glisten, kan lè bá wọn rí àwọn contracts díẹ̀ díẹ̀ tí wọ́n mọ̀ gbà níbẹ̀ tí wọ́n mọ̀ ṣe. Wọ́n fún wọn lọ́kàn, wọ́n fún wọn lọ́kàn. But as time will be, ìgbà tí wọ́n ṣe show film, in order to encourage me, torí pé èmi pẹ̀lú àwọn AB channel tó yẹ pé wọ́n wá láti India, tó yẹ pé èmi pẹ̀lú wọn jọ ṣe competition lórí fíìmù tí wọ́n máa ṣó kalẹ̀ káàkiri. Àwọn tó bá wo kí ni ìtọ́ bá yẹ tó béèrè wò dáadáa. I'm not a liar. So mo ṣiṣẹ́, mo kó lábẹ́ àwọn òbí, mo lè ṣe dáadáa. Mo kó lábẹ́ àwọn òbí, Ọlọ́run sì ní kí n ṣe dáadáa. Wàláì, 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 alhamdulillahi. So along the line, kí la ṣe pẹ̀lú àwọn eléyẹn? Mo ṣì lè fíìmù kalẹ̀ fún wọn. These guys are making good money. They made me to now register my business in 1990. Mo ti register business ní certificate mo ní M thousand Nigeria Enterprises. Mo ti ní láti 1990 ni mo ti ní. I have been paying people salary, not coming to Ogbomoso and to have all these challenges I'm looking at. Then you just look at me as nuisance and you like me like a fool, like I don't know what I'm doing. I know what I'm doing from years back. Mo kàn decide láti mellow ara mi, because you just have to humble yourself before you can become something more. I'm getting to the peak. Kí ni mo ń lé kálẹ̀ káàkiri at 60, getting to 66? Kí ni mo tún fẹ́ mọ lé káàkiri? Kí ni mo fẹ́ mọ gbé? Adùn ló tún fẹ́ kọjá nǹkan tá a ti ṣe kọjá tó ti wá sẹ́yìn, tá a bá ní gbìyànjú ká máa ṣe bí tiwájú ó ti ṣe dá. So we've seen it before. A ò fẹ́ káwọn tó ń bọ̀ lẹ́yìn wáyé kọjá pé kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sí wọn. Àti ríru ipa tá a kó láti ibi tá a ti lọ rè kó fún àwọn ìlú onílùú níbi tá a wà. Àwọn tó wà yìí náà tún lè máa sọ fún wa pé yes, once upon a time there has been a street called Zubairu Street ní Bukuru ń bẹ̀ yẹn. You ask how we come to have it. But what I just want each and every one of us to know láti pé ẹ dákun torí Ọlọ́run, ẹni tí ó bá súnmọ́ wa báyìí, òun náà lẹni kejì wa, gẹ́gẹ́ bí àwọn oní Christianity wí. I might not say it better. Àwọn náà wọ́n bá ṣe wọn wípé irú ìrànlọ́wọ́ la lè ṣe fún àwọn ọmọ kéékèèké yìí tá a bá ti ṣe, tó yẹ pé gbogbo nǹkan tí àwa níta ní nílùú Ògbómọ̀ṣọ́ tí ò fi ní bàjẹ́. Bí bá ṣe ń wá development fún ìlú Ògbómọ̀ṣọ́, tá a bá nílò àwọn ọmọ kéékèèké báyìí lára tó yẹ pé a ò kó wọn mọ́ra láti pé ká fi ọ̀nà bí ó ṣe dáa fún wọn bọ́jọ́ iwájú wọn ti ṣe rí, tí a ò bá fi hàn wọ́n, gbogbo nǹkan tá a bá gbé kalẹ̀, àwọn náà wọ́n tún padà lọ rí máa vandalize ẹ̀ lóru. Tẹ́ bá gbé náà kalẹ̀, àwọn náà wọ́n lọ rí máa tu járí ìbólà ni wọ́n padà lọ rí fi ṣe, wọ́n lọ rí máa melt ẹ̀ ni. But at the end of the day, nǹkan tó yẹ ká ṣe, I still go back to that my word, a stitch in time saves nine. Ẹ ti ṣe tán báyìí láàmú pé ọmọ wa ni bó la ṣe fẹ́ ṣe pẹ̀lú ó ti bà nǹkan jẹ́. Wọ́n ti ṣe nǹkan millions kalẹ̀, yóò dẹ̀ lórí ìdàrú. Tó bá dàrú nísìnyí, wọ́n dẹ̀ kó sínú trailer, wọ́n kó lọ sí ìlú ibòmíì ni wọ́n lórí ìta èlò wọn ta, wọ́n ta 20,000, 30,000, nǹkan millions of naira láàrin ara wa. So mò ń rọ̀ wá ni gẹ́gẹ́ bí nǹkan tí mo wí yìí, àwọn tí Ọlọ́run bá ní kí ọ̀rọ̀ yìí kó lè déwájú wọn lọ́dọ̀ àwọn aláṣẹ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká intervention, ẹ jẹ́ ká tètè intervene as fast as possible láti pé gbogbo irú àwọn ọmọ tẹ̀rí tá à ń wí yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú ká wo báwo la ṣe lè kó wọn kúrò nílẹ̀. Owó ìjọba tí à ń ná síbi tá à ń ná sọ̀rọ̀ tá à fi ń tọ́jú ara wa káàkiri yìí, tá a bá yọ nínú rẹ̀ láti pé ká yọ gbogbo irú àwọn ẹni báyìí, ká yọ wọn kúrò nínú ìgbèkùn, mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀ yìí pé ọjọ́ ọ̀la Ògbómọ̀ṣọ́ yóò mọ̀ ṣe wò gidi. Ṣùgbọ́n tí a ò bá ṣe bẹ́ẹ̀, a ó bẹ̀rẹ̀ sí mọ ní challenges. Ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri gbogbo street wa àti láwọn street guys nísìn àti láwọn different type of carnival ta ni wọ́n ń ṣe. Kí ni wọ́n ṣe ń ká ọ̀yà ò tí ì sanwó ọ̀kadà rẹ̀, ò tí ì ṣe kí ni a ò rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa yìí o, a ò gbọ́njú bá tẹ́lẹ̀tẹ́lẹ̀, but A ti lọ rí gbé culture kan wá láti ibi tí kì í ti ṣe títí wa, àti kì í bọ̀rọ̀ Ọlọ́run. À ń yẹ̀yẹ́ ara wa nínú ìgboro. Ọlọ́kadà bá dé, á dá dúró, á fúnná mọ́, á ṣe kinní kan. Gbogbo tá à ń rí ẹ ní ìsìn, ìbò lànà sí. Gbogbo tó ń gbà lọ́wọ́ àwọn ọlọ́kadà, mélòó náà fi kó gutter nínú rẹ̀? Mélòó náà fi fill pothole níbi tí wọ́n ń gbà kọjá táwọn kọjá? They don't care, nobody care. Gẹ́gẹ́ bí àwọn union náà mi ò ṣe care náà, fi sọ pé every time, títì wá bàjẹ́, títì wá bàjẹ́, títì wá bàjẹ́. Gbogbo owó tá à ń generate ní gáràjì kálẹ̀ káàkiri nísìn, mélòó làwa náà put back into the society wípé à ń gba owó ní gáràjì yìí, máa ṣe ń gba gáràjì, gutter ọ̀dọ̀ wa àtúnṣe, toilet ọ̀dọ̀ wa ó ṣe é wọ̀, kíní kan ní gbogbo nǹkan báyẹn? Ẹ lọ sínú àwọn gáràjì míì kálẹ̀ káàkiri. À ń jà, à ń sá fún àjàkálẹ̀ àrùn. Báwọn yẹn bá fẹ́ wá wọ mọ́tò, ẹ lọ sí gáràjì wọn, kò síbi tẹ́ gbé ti lè lọ́tọ̀. Ẹni tí ìgbẹ́ bá mú kò rí gbé ti lè lọ yí àgbẹ̀, ibẹ̀ náà lẹ́ ń tọ̀ sí, ibẹ̀ náà lẹ́ ń yàgbẹ́. Àwa sọ pé àjàkálẹ̀ àrùn, àwọn náà wọ́n jókòó síbẹ̀ yẹn. Bó làjàkálẹ̀ àrùn kò sí ní sí kálẹ̀ káàkiri. Ẹ jẹ́ ká gbìyànjú pé what doing is what doing well. Kì í ṣe gbogbo nǹkan láàmú retí pé gọ́ọ̀mẹ̀ntì yóò máa ṣe. Bàbá wa Gandhi, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́mi yín kó gùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá wa Gandhi tán ṣe kalẹ̀ sẹ́rù pé gọ́ọ̀mẹ̀ntì ló fún wọn lówó tán fi ń ṣe ni. He is using his own personal money to develop the land. Tẹ́ máa wá ń lo owó ara wọn láti máa fẹ́ develop ìlú, kí ló fà tó yẹ pàwọ́ yìí náà àtúndé kún wọn lọ́wọ́ pé àwọn nǹkan kéékèèké tó yẹ pé ìjọba lè ṣe tí kò ju agbára ìjọba lọ, kí ló tà fi lè jókòó tí láti fi ká ṣe? Èyí tá a lè fara ṣe wà ń bẹ, èyí tá a lè fi ohùn ṣe wà ń bẹ, èyí tá a sì lè fi owó ṣe ọ̀pọ̀ lẹ̀ nínú rẹ̀. Ẹ má jẹ́ ká náwó wá síbi pé tó Ògbómọ̀ṣọ́ bá bàjẹ́ kó bàjẹ́. Ẹ jẹ́ ká náwó wá sínú pé à ń fẹ́ ìlọsíwájú fún ìlú Ògbómọ̀ṣọ́ tó yẹ pé ọkàn tiwa náà yọ balẹ̀. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá ní. Don't see this world as Zubairu Muhammed Taofeek ní sọ̀rọ̀ ṣe bí bàbá lọ́ba níkà ni ẹ má dàlú. No, like I said, bọ̀bọ̀ tí mo ní mo ṣe ìrànlọ́wọ́ fún, ó ti kú. Mo tún ṣe bẹ́ẹ̀ kálẹ̀ káàkiri. Èyí tí mo ṣe lẹ́kọ̀ọ́ tí mo tó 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 sábà mi lórí tí mi ò rí bí sọ fún wa, ó ní pé ládùúgbò tí mo dé, bọ̀bọ̀ yìí náà igbó lòun náà máa mú àtijọ́ mọ́ sọ̀rọ̀ nígbà tó jọ kí ló ṣe. Ẹ má jẹ́ sà sẹ́rí physics ń gbá lórí mi gidi gan. Kó dẹ̀ lọ rí nígbà tí màá wo result bọ̀bọ̀ yìí, it was a fantastic one. Kí ló dé? Ó lóun wáṣẹ́ títí tí òun ríṣẹ́. Ó lè sọ pé ó wáṣẹ́ títí òun ríṣẹ́ náà. Why not come and join me? I'm into production. Mo ṣe chalk ni. Bàbá mi ò lè ṣe chalk. Okay, mo bá mu lọ sọ́dọ̀ yíbo tí mo ti mọ ṣe, tí mo ti mọ ra material tí mo fi. I'm into production. Bọ̀bọ̀ yìí yóò mọ bẹ́ẹ̀ load gypsum rẹ̀, yóò mọ ṣe kìnnì. Ó ń dẹ̀ ń ṣe, ó ń ṣe, ó ń ṣe bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. But look at it. Nígbà tí ó ní jíbówú, nígbà tí Ọlọ́run bá tó ṣetán tó fẹ́ ṣèrànlọ́wọ́ ọmọkùnrin yìí, one day I was just talking with him. Ló bá fi kíní kan mi, ó ní sà, ó ní ẹwọ́ kíní yìí, ó ní ṣe kíní yìí lè real àbí kò ní real? Mo ní either it's going to be real or no real, I want you to try as much as possible as you can do it. Ọ̀rọ̀ tí mo sọ fún yìí, even my own immediate family, mi ò sọ fún wọn rí. I was the person that raised the money láti bá ṣe kíní international passport rẹ̀ tó ṣe. I raised the money, my own immediate, my own wife in my house, wallahi, I did not tell her. I used my own money to get his international passport. Today, I thank God Almighty. I thank God Almighty. He doesn't want me to disclose it, and I'm not going to disclose his name. And alhamdulillah, he pay back. Yín bẹ́ẹ̀ náà, àwọn tí mo soft mind mi tọ́kàn mi bá fẹ́ bàjẹ́ pẹ̀lú nǹkan tí ń lọ nílùú àní, "Daddy, ẹ dákun tó lọ́gbọ̀n. People don't know you. If they knew, they wouldn't have been saying all what they are saying about you. I can never ever forget you in my life." Wọ́n appreciate it gidi gan. He will be coming back in December láti wá ṣe ìyàwó ní Nigeria, and inshallah, I think I humbly and wish I'm going to be part of the ceremony. Tọ́lọ́mbà ní kò rí bẹ́ẹ̀ ní gẹ́gẹ́ bá ti ṣe sọ pẹ̀lú rẹ̀. So what I'm saying in the essence ni pé today I'm proud, I'm happy láti pé I know I can touch all and on and on and on ní company tí mo wà, tó yẹ pé àwọn ọmọ Yorùbá tó máa jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí mo mú wọ company ní Zaptex. Ẹ mọ̀ bọ̀, Alhaji Abdulrauf, òun wo fídíò yìí báyìí, bó ń ṣe wo fídíò yìí, jọ torí Ọlọ́run, mo fẹ́ kó jáde sí gbogbo ayé, kó debunk ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Àti kóná tí mú wọn wá, but èmi wà ní Jos, mo kó àwọn ọmọ tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹbí léèrè Alhaji Abdulrauf, àti kóná tí mú wọn wá sí Zaptex. I help them. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn ni mo kó wọn káàkiri. Tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni mo kó sínú company tí mo wà. Alhaji Abdulrauf, you are alive. Ọlọ́run bá yóò jẹ́ kẹ́mi rẹ̀ gbogbo jù bẹ́ẹ̀ lọ. Àláfíà rẹ̀, Ọlọ́run bá yóò tún bá mi fi kó àláfíà rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Please, tó bá dàbí I want you to debunk it. Tó bá lè ṣe ní ìmọ̀, I want you to go and debunk it on the Facebook, because you are on Facebook platform page. Kó sọ pé bọ̀bọ̀ yìí òpùrọ́ ni. I thank God that they know the little I have been doing for my land, and I keep doing it because I really want to touch people's life. That is why ti fi ń bà mí nínú jẹ́ láti pé ká máa rí nǹkan tí ń bá lu wa jẹ́, káwa láwọn èèyàn káwa jókòó lé lórí, káwa ro, káwa mọ́ lè nà síbi tó gbé ti dá lórí bí ìlú ògbé sí dàgbà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, all the local government chairmen of the five local government tó wà nínú Ògbómọ̀ṣọ́ land, this is high time, it's stitch in time, they say it saves nine. Gbogbo irú àwọn ọmọdé kìíní, mi ò pé dandan mo fẹ́ bá yín ṣiṣẹ́ yẹn, but I can help you out. Máa tọ́ka fún yín pé ibi tí wọ́n gbé ti rí wọn ni, ọ̀rọ̀ tí wọ́n sọ ni, ẹ interview wọn, ẹ fídíò wọn, kí ni wọ́n need, kí ni wọ́n ṣe, where can you start from, how can you help them? Wọ́n lè wúlò now. They can be useful for security, they can be useful for engineering, they can be useful for civil engineering, they can be useful for any other thing you can ever think of. Ó depend lórí bí ẹ bá ṣe mú wọn, ibi tí ẹ bá train wọn sí. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ dákun tó Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú ká make sure pé a eradicate gbogbo àwọn ọmọ wa tó wà ní junction kálẹ̀ káàkiri tí wọ́n rí nǹkan kan tó ń ṣe, ká mú wọn mọ́ra. Ẹ mọ̀ wò pé níbo ni iṣẹ́ náà wà. No encouragement wà ń bẹ̀ pé iṣẹ́ kékeré ní tí wọ́n gbà ní junction yẹn kò tó wọn ṣe. Ẹ mọ̀ wo ní tí wọ́n gbà ní junction yẹn kò feed wọn, kò dáṣọ bò wọ́n lọ́rùn, but ó ń fún wọn ní agbára àti lè ra nǹkan tí ń ba ìgbésí ayé wọn jẹ́. Ní tí wọ́n gbà ní junction kò yó wọn, kò fún wọn lóúnjẹ, kò sì dáṣọ bò wọ́n lọ́rùn, but ó ń fún wọn ní nǹkan tó ń ba ìgbésí ayé wọn jẹ́. Ṣùgbọ́n tá a bá fún wọn, tá a bá wá rí ibòmíì tó ju ní tí wọ́n ń gbé kálẹ̀ káàkiri, conductor wà ń bẹ, márúwá wà ń bẹ, kíní kan wà ń bẹ, kíní kan sí ń bẹ, tí kò sínú pé tó bá lọ bí ò ṣe, tí gbogbo eléyìí bá wà ń bẹ, we can create jobs, a lot of jobs fúnra wa lórí nílùú Ògbómọ̀ṣọ́. Àmì ọ̀sọ̀rọ̀ Nàìjíríà sí wo, I'm talking of my own land. Láti ibẹ̀ láti mọ nǹkan tá a bá fẹ́ mọ̀ ṣe. We can have Ògbómọ̀ṣọ́ Vanguard, àwọn tó ti dàgbà nínú wọn, káwọn civil defence kan bá wa train wọn, kí àwọn Operation Burst kan bá wa train wọn, register them, kan train gbogbo irú àwọn eléyìí, kan protect ilẹ̀ wa fún wa pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe. Owó wọn sàn fún wa ní security vote, gbogbo security vote wọn ká máa ná tí salary wọn kódà kó mọ̀ ju nǹkan 10,000, 15,000, kó jẹ́ pé 20,000 ní. Ẹ má fojú wo owó yẹn kéré, ó sì better 10,000 tí wọ́n ń gbà ní bus stop kálẹ̀ káàkiri, tó yẹ pé igbó ni wọ́n fi mu, ọtí ni wọ́n fi mu, tó fi bàlújẹ́. Ọlọ́run bá kò ní ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́. I have it with a clear mind that I am for my fatherland and mo wá ìlọsíwájú fún ìlú Ògbómọ̀ṣọ́, and Ọlọ́run kó san èmi àti àwọn olólùfẹ́ mi tí wọ́n fẹ́ dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, kó san wá lẹ́san gẹ́gẹ́ bí àníyàn ọkàn wa. Bó bá ti ṣe rí dáadáa la wá fún ìlú Ògbómọ̀ṣọ́, a ò wá aburú fún. Ọlọ́run bá yóò ṣe dáadáa fún wa. Ọlọ́run bá kò ní fi wálẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin náà tẹ́yin náà tún wà ní diaspora, ẹ dákun, gbogbo nǹkan tó lọ́n bá fún yín lágbára tẹ́ lè ṣe láti pé kẹ́ fi ràn wá lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́, láti pé kí Ògbómọ̀ṣọ́ kó lè bá dàgbà, tẹ́ bá ṣe fún wa, kò tí ì burú jù. Sister wa kan bẹ, she's not from Ògbómọ̀ṣọ́ land and she's an Edo. She every time mo ní àwọn ọ̀rẹ́ wa tó yẹ pé àjọ máa ṣe program báyìí, TV program báyìí tá wà ní l'Ékòó, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní máa assist àwọn ọmọ aláìní tí ó fi nǹkan ránṣẹ́ pé ẹ bá. Most times tá bá ti lọ, á lọ rí kámẹ́rà, wọ́n dẹ̀ kámẹ́rà wọn pé ìtàn ṣe ní ìtàn bóòlù yẹn ṣe pé wọ́n rán àwọn èèyàn lọ́wọ́. She has touched people's life. Ó lè ra nǹkan, ó send ẹ̀ sí wọn ní kẹ́ lórí fún wọn, wọ́n dẹ̀ lórí fáwọn èèyàn, wọ́n dẹ̀ ṣe fídíò pé wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ tiwa kó dédé pé àlọ́ rí mọ́ tọrọ ká tó rí nǹkan tá a bá fẹ́ jẹ́. Èyí tí ń ṣẹlẹ̀ ní ìlú, Ọlọ́run bá yóò bá wa kà kúrò ńlẹ̀ ní títa burú tí ń ṣẹlẹ̀. Ọlọ́run bá yóò bá gbé dáadáa sílùú. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá pé ẹ dákun tó rẹ̀, ẹ tẹ́ wà ní diaspora, ẹ jẹ́ ká ní mind wípé kì í ṣe pé ilé wa àjò lè dùndùn kó dàbí ilé. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Wọn ò ní torí àìsàn kan tó lè kan gbé yín padà wá sílé. Gbogbo àwọn apẹniwálé tó yẹ pé wọ́n fi ba nǹkan èèyàn jẹ́, wọn ò ní rí yín pé dípò wọ́n fi dá yín padà wá sílé. I've ever had such a person. Ìyá ni, òun ló bí ọmọ rẹ̀, òun gan ló sì fẹnu ara rẹ̀ sọ fún mi, kì í ṣe pẹ́lú mi, ó sọ fún mi gan fún ara mi ni bó ṣe jáde ní ìhòòhò ọmọlúàbí láàárín òru tó ránṣẹ́ pé ọmọ rẹ̀ láti ìlú Amẹ́ríkà. Ọmọ rẹ̀ ẹ̀dẹ̀ ní òun ló ṣe òkùnfà bí àwọn ọmọ rẹ̀ mẹ́rin mọ̀ ṣe lọ sí ètò wà ní Canada, ètò wà ní US. Wàláhì tẹ̀láì, tí ọ̀rọ̀ tí wọ́n máa sọ tó bá jẹ́ àròsọ ní kí Ọlọ́run bá kó fi bí mi. She did everything. Mo máa bá wọn ṣàdúrà ní family wọn nígbà mo fi wà, nígbà mo fi ṣẹ̀ dé Èkó, mo bá wọn ṣàdúrà. Nígbà tí mo pè ìyá yìí, kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yìí, ọmọ yìí báyìí báyìí báyìí, in tí wọ́n dàgbé kòkòrò tí ń jẹ̀fọ́. She decided, she leak it to me láti sọ fún mi pé in tó ń ṣe ni òun ló ń pè wálé. You can just understand. Ìyàwó ń fa ọkọ, ìyá ń fa ọkọ, ìyá ń fa ọmọ rẹ̀, ìyàwó ń fa ọkọ. The forces are so much on this man. Gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí ní níwọ̀nba òun kó wá sí Nàìjíríà, ó perish lójú bọ̀bọ̀ yẹn. Wàláì, you need to see the building tí guy yẹn kọ́ tó wà bẹ́ẹ̀. All these things just perish. Wọ́n dẹ̀ tí wọ́n máa ń nàgà wò láti bí kan because ó wá sí Nàìjíríà ni, not his own making.
Wọ́n pè wá sílé ni. Àwọn tí ó pè yín wálé irú rẹ̀, Ọlọ́run bá kò ní jẹ́ kẹ́ bá pàdé. Gbogbo yín pátápátá, gbogbo ìgbà tẹ́ bá fẹ́ wálé sí dáadáa lẹ́fẹ̀ẹ́ wá ṣe dúró sílé. Tẹ́ bá sì ń bọ̀, ọkàn yín ó balẹ̀ lórí gbogbo nǹkan tẹ́ bá ń fẹ́ ṣe ni. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jẹ́ ká ṣe bá ti ṣe ṣe tó jẹ́ pé ilé yóò fi máa wà tó wà conducive fún àwọn tá a wà nílé, tí ó fi máa attract àwọn tó wà níta láti pé kí wọ́n ṣe nǹkan dára tó wà l'Ógbómọ̀ṣọ́. Ẹ dákun tó Ọlọ́run, way forward nípa Ògbómọ̀ṣọ́ ni mo fẹ́ kẹ́ jẹ́ kí gbogbo wa ká jọ sọ. Say it as it is, yóò mọ̀ wáyé pẹ̀lú ògo Ọlọ́run. At the same time, catch them young and put them into the right place where they belong. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó mọ̀ wáyé. Gbogbo míì tábà tó wọn ṣe online, àwọn ọmọ rí Ọlọ́run kún wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.